Nínú fídíò yìí ní èní, mo máa ṣàlàyé bí ẹ ṣe lè máa lo moving average trading indicator. Bó tilẹ̀ jẹ́ pé èmi ò kí ń lo indicator, raw price action ni èmi máa ń trade, ṣùgbọ́n a ní láti fi ìdáhùn sí ìbéèrè yìí tí a ti máa ń gbà ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní ọwọ́ àwọn akẹ́kọ̀ọ́ tàbí àwọn tí wọ́n ń tẹ̀lé wa ní orí social media platforms wa. Ìbéèrè wọn dá lórí pé báwo ni wọ́n ṣe lè set moving average, báwo ni wọ́n ṣe lè lò ó. Ara ìdí tí a fi fẹ́ fi ìdáhùn sí ìbéèrè yìí ni. Bó tilẹ̀ jẹ́ pé àwa ò kí ń lò ó, ṣùgbọ́n a máa ṣàlàyé bí ẹ ṣe lè install ẹ̀, bí ẹ ṣe lè set ẹ̀, bí ẹ ṣe lè máa lò ó tí ó dẹ̀ máa wúlò fún yín pẹ̀lú irú strategy tó bá wù yín tẹ́ bá fẹ́ fi mọ̀. Ṣùgbọ́n màá gbà wá níyànjú wípé bó tilẹ̀ jẹ́ pé a fẹ́ máa lo indicator, ẹ jẹ́ kó jẹ́ indicator tó jẹ́ pé ó ń tẹ̀lé ibi tí ọjà ń lọ. Ìyẹn ni à ń pè ní trend following indicator. Indicator tó ń bá ìrìnsẹ̀ ọjà lọ, ìyẹn ni a máa gbà wá nímọ̀ràn pé ká lò. A ní wọn lóríṣiríṣi. Ẹ lè wo àwọn link tí mo máa fi sí abẹ́ fídíò ní ọjọ́ iwájú láti lè lọ wo àwọn indicator míì tẹ́ lè máa lò mọ́ price action tàbí àwọn trading strategy tí ẹ bá ń lò láti lè máa ṣe rírà títà nínú ọjà forex, crypto, stocks, commodity tàbí index market. Moving average indicator, ó jẹ́ indicator tó jẹ́ pé tí ẹ bá mọ̀ bí wọ́n ṣe ń lò ó, ó tún máa ràn yín lọ́wọ́ láti lè ṣe ìpinnu ní àsìkò tó yẹ àti ọ̀nà tó tọ́ nínú ọjà. Ní báyìí, àwa wọnú ẹ̀, a máa fi hàn wá bí a ṣe máa lo moving average technical indicator. Tó di pé a bẹ̀rẹ̀, ẹ buwọ́ lu fídíò yìí, ẹ tẹ̀lé wa tí ó bá wù yín láti máa rí irú fídíò bí eléyìí wò ní ojú àwòrán yín, bí ẹ ṣe máa kọ́ bí ẹ ṣe lè máa ṣe ìdókòwò nínú ọjà forex, crypto ni ẹ̀yin fẹ́ ṣe ni tàbí stocks, ìyẹn ni bí a ṣe ń ra ìpín sí àwọn iléeṣẹ́ ńláńlá, yálà eléyìí tí ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà ni tàbí eléyìí tí ó wà ní òkè òkun. Commodity, bóyá ẹ fẹ́ yín náà máa ṣe ìdókòwò nínú ọjà gold, epo rọ̀bì tàbí àwọn ohun ọ̀gbìn, ìyẹn ni commodity market, tàbí indices lẹ́yìn náà fẹ́ ṣe, a lè kọ́ yín bí ẹ ṣe máa ṣe. Fẹ́yìn tó jẹ́ pé ẹ wà nílùú Ìbàdàn, number 64 Mọ́kọ́lá Road, opposite State Veterinary Hospital ní ọ́fíìsì wa wà. Fẹ́yìn tí ẹ wá sí nílùú Ìbàdàn tàbí tẹ́ ẹ sí ní orílẹ̀-èdè Nàìjíríà, bóyá òkè òkun ni ẹ wà ní, a ní online class. Nínú online class yìí ni a ti máa kọ́ yín bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ ṣe lè jàǹfààní forex market, cryptocurrency market, stocks, commodity àti index market, bí ẹ ṣe máa ṣe tí ẹ dẹ̀ máa mú owó wọlé nínú ọjà wọ̀nyí. Báyìí, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. Ẹ buwọ́ lu fídíò yìí, ó yá, ẹ tẹ̀lé mi, ẹ jẹ́ ká lọ.
Ẹ jẹ́ ká wo bí moving average technical indicator bí ó ṣe rí, bí a ṣe lè fi sórí chart wa, bí a ṣe lè set ẹ̀ àti àwọn numbers àti àwọn settings tí a máa lò fún. Tó di pé a máa lo moving average technical indicator, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ̀ nǹkan tí à ń ṣe. Ẹ jẹ́ ká mọ̀ nǹkan tá à ń ṣe. Jẹ́ ká mọ̀ nǹkan tó ń jẹ́ kí ọjà lọ sókè tàbí tó ń jẹ́ kí ọjà wá sí ìsàlẹ̀. Ẹ má ṣe jẹ́ kí indicator kó jẹ́ ìdí tó jẹ́ pé ẹ fi ń ṣe rírà títà. Ẹ jẹ́ kó wà ní ara àwọn ìdí ni, ṣùgbọ́n kò gbúdọ̀ jẹ́ ìdí tó jẹ́ pé ẹ fi ṣe number one. Ṣó yé yín bẹ́yẹn? Now, tẹ́ bá fẹ́ fi moving average indicator sórí chart yín, ó ní ṣe pẹ̀lú trading platform tẹ́ bá ń lò. Tẹ́ bá ń lo MetaTrader, ọ̀nà tẹ́ máa gbà máa fi yàtọ̀ sí TradingView. TradingView ni mo máa lò nínú tutorial yìí. Ìlànà tẹ́ máa gbà kò le, ṣùgbọ́n moving average yìí, bí ẹ ṣe máa fi ṣe rírà títà, the same thing náà ni fún ẹ̀yin tẹ́ bá ń lo MetaTrader. Kò sí ìyàtọ̀. Bí ẹ kàn ṣe máa add ẹ̀ sí orí chart ní orí trading platform tẹ́ ń lò ló kàn fẹ́ máa yàtọ̀ díẹ̀. Ṣó yé yín bẹ́yẹn? Now, tá a bá fẹ́ add the moving average indicator, a gbé cursor lọ sí òkè ní orí TradingView. Fẹ́yìn tó jẹ́ pé ẹ tí mọ̀ TradingView, TradingView ní irinṣẹ́ tá a fi ń ṣàtúpalẹ̀ nínú ọjà. Ó ní agbára ju MetaTrader, ìwúlò ẹ̀ pọ̀ lọ́pọ̀lọpọ̀ gidi gan. Fẹ́yìn tó jẹ́ pé ẹ tí mọ̀ bí a ṣe ń lò tàbí ìgbà àkọ́kọ́ yín ní tẹ́ ń rí TradingView, ẹ wo link tí mo fi sábẹ́ fídíò yìí láti lè wo tutorial tí mo ṣe ní orí ẹ̀. Tutorial yìí máa ràn yín lọ́wọ́ láti lè mọ̀ bí ẹ ṣe máa lo TradingView. Tí n bá wá gbàgbé láti fi link sí abẹ́ fídíò yìí, ẹ jọ̀ọ́, ẹ comment kẹ́ rán mi létí pé mi ò tí fi link yẹn sí. Ẹ̀yin náà tẹ́ bá fẹ́ wo tutorial ní orí MetaTrader, ẹ wo link náà tó wà lábẹ́ fídíò yìí náà láti lè wo MetaTrader tutorial tí mo ṣe fún àwọn alákọ̀ọ́bẹ̀rẹ̀. Tí n bá rántí fi sí náà, ẹ rán mi létí nínú comment section. Ẹ ṣé. Ní báyìí, jẹ́ ká fi moving average wa sí orí chart yìí. Ohun alákọ̀ọ́kọ́ tá a máa ṣe ni pé à á mú indicator wa, à á mú cursor wa lọ sí orí indicator section tó wà níbí. Tá a bá ti tẹ̀ bí léyìí, àwa wá moving average. Moving average. Tí a bá wá moving average ní orí TradingView, A máa rí moving average ní oríṣiríṣi, a máa rí oríṣiríṣi, ṣùgbọ́n ní orí MetaTrader, ẹyọ kan tàbí bíi méjì tàbí ẹyọ kan gan la máa rí. Ṣùgbọ́n ní orí TradingView, mo sọ fún yín pé TradingView platform yìí, ó jẹ́ irinṣẹ́ tó jẹ́ pé ó ní agbára gan. Oríṣiríṣi àwọn irinṣẹ́ ló wà ńbẹ̀. So eléyìí tá a máa lò nínú tutorial ní èní, òun ni moving average simple. Ti simple one ni a fẹ́ lò, simple one ni a fẹ́ lò. Tẹ́ bá ti mọ simple one yìí lò, eléyìí máa ràn yín lọ́wọ́ láti nímọ̀ ìjìnlẹ̀ bí àwọn moving average tó kù bí wọ́n ṣe ń ṣiṣẹ́. So yẹ ká lo moving average simple. Now, tá bá yìí tẹ moving average simple yìí, ó máa jáde ní orí chart wa. Now, ẹ máa rí ìlà kan tó kéré tó blue tó lọ lórí chart wa, òun ni moving average. Kó tó di pé mo ṣàlàyé bí ìlà yìí ṣe ń ṣiṣẹ́, a ní láti ṣe àwọn settings kan kó ba lè rọrùn fún wa bí a ṣe máa lò tàbí láti lè rí dáadáa tó bá ti sọ fún wa pé rírà tàbí títà ti wáyé nínú ọjà. Báwo ni a wá ṣe lè ṣe? Báwo ni a ṣe lè set ẹ̀? Mo ti kọ́ yín bí ẹ ṣe máa add ẹ̀ sórí chart yín, ṣùgbọ́n ìlànà tó tẹ̀lé ni pé ká set ẹ̀ up. Now, ó tẹ́ máa ṣe ni pé ẹ mú cursor yín, ẹ gbé lórí ìlà yìí. Tẹ́ bá ti gbé lórí ìlà yìí, tẹ́ bá ti tẹ̀ ìlà yẹn mọ́lẹ̀, ẹ kàn fi cursor yín, ẹ fi tẹ̀ ìlà yẹn mọ́lẹ̀. Tẹ́ bá ti tẹ̀ mọ́lẹ̀, ẹ máa ṣàkíyèsí kinní kan tó máa ṣí ní apá òsì screen yín, òun ní apá bíi ṣẹ̀rí settings ẹ̀ ní. Tàbí tẹ́ bá tẹ̀ ìlà yẹn mọ́lẹ̀, ẹ lè wá right click lórí mouse yín, á gbé àwọn settings jáde. Ṣùgbọ́n eléyìí tó rọrùn jù ni pé kẹ́ gbé cursor yín, kẹ́ tẹ̀ mọ́lẹ̀, kẹ́ wá lọ sí apá òsì ní òkè screen yín, kẹ́ wá wá settings ẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá ń lo MetaTrader, ó máa yàtọ̀. Tẹ́ máa ní láti ṣe ni pé ẹ gbé cursor yín sórí moving average yẹn, ẹ wá right click, á lè gbé settings ẹ̀ jáde fún yín. Ní báyìí, TradingView ni à ń lò. A bá ti gbé cursor rẹ̀ lórí ta tẹ̀ mọ́lẹ̀, á gbé option jáde fún wa bí a ṣe máa set ẹ̀. Àwa lọ sápá òsì ní òkè screen wa, àwa gbé cursor sí abẹ́ settings, àwa tẹ̀. Tá bá ti tẹ̀, a máa rí àwọn settings oríṣiríṣi níbí. Ẹ má ṣe jẹ́ kí lè kó bá wa lẹ́rù. Ó ní àwọn ibì kan tá a máa fọwọ́ kàn àti àwọn ibì kan tó yẹ pé a ní fọwọ́ bà. Ní alákọ̀ọ́kọ́, a ní láti set length, source. Méjì yẹn ti tó. Ṣùgbọ́n tó di pé a máa set length àti source, máa fẹ́ ká ṣe láyìí kó tóbi dáadáa, and ẹ bá tún ṣe lè change colour ẹ̀ ká bá lè máa rí dáadáa fún àwọn tó jẹ́ pé àfi ẹ̀ máa rí kan tó bá jìnnà tàbí kan tó bá kéré. Now, láti lè set colour ẹ̀ tàbí tá a bá fẹ́ kó tóbi, a lọ sábẹ́ style, àtẹ style. Tá a bá ti tẹ style, a máa rí colour tó wà níbí, a máa rí pé blue ni. Tá a bá dẹ̀ wo orí chart yẹn náà, kí ni à ń rí ńbẹ̀? Blue náà ni à ń rí náà. Ṣe rí bẹ́ẹ̀ yẹn? Blue ni à ń rí, ṣùgbọ́n blue yìí a lè má nífẹ̀ẹ́ sí, tàbí kí ìlà yìí gan tètè kéré jù. Tá a bá fẹ́ kí ìlà yìí kó tóbi, ó ní bá a ṣe máa ṣe. Tá a bá fẹ́ change colour yìí náà, ó ní bá a ṣe máa ṣe. Nǹkan tá a máa kàn máa ṣe ni pé à tẹ box tó wà níbí, colour yìí, ìyẹn àwọ̀ òfurufú tó wà níbí. Tá a bá ti tẹ̀ bí lẹ́yìn, à wá lọ wá colour tó bá wù wá nínú àwọn colour oríṣiríṣi tó wà níbí. Fún àpẹẹrẹ, ká lo dúdú. Tá a bá lo dúdú bí, ìmáa rí pé colour yẹn ti bọ́ sí dúdú. Ṣẹ̀rí? Tá a bá lo pupa náà, ìmáa rí pé ó ti bọ́ sí pupa. Ṣùgbọ́n màá gbà wá ní ìmọ̀ràn wípé ká lo colour tó jẹ́ pé kò bá candlestick wa mu, kó bá lè rọrùn fún wa láti lè máa rí ìlà yìí dáadáa, láti máa di pé a máa ranjú mọ́ tó di pé a rí kan tí ó ń sọ. Nígbà yẹn, ká lo colour tàbí àwọ̀ dúdú. Tá bá ti lo àwọ̀ dúdú tán náà, a tún lè jẹ́ kí ìlà yìí náà kó tóbi sí dáadáa. Tá a bá ń wo ìlà yẹn, máa rí pé ó ti kéré jù fún àwọn tó jẹ́ pé a fi bẹ́ẹ̀ máa rí kan tó kéré. Kí la lè ṣe? Solution wà. A gbé cursor lọ sí ìsàlẹ̀, àwa máa wá àwọn thickness option tó wà níbí. Tá bá tẹ second thickness tó wà níbí, ìyẹn thickness tó tẹ̀lé níbí, ẹ máa rí pé ó máa kí sí dáadáa. Ṣe pé ó ti tóbi sí dáadáa? Tá bá tẹ lẹ́kẹta náà, ẹ rí pé ó ti tóbi sí dáadáa. Ẹ̀hẹ́n, ẹ rí báyìí pé ìlà yẹn ti tóbi. So bí ó ṣe wà nìyẹn. Now, àwa tẹ OK. Ṣùgbọ́n tó di pé a máa tẹ OK, ó sì ní àwọn settings kan tá a sì máa ṣe. Ṣùgbọ́n jẹ́ ká tẹ OK náà, káwọ́ kan àwọn kan tá a ti set. Now, tẹ bá rí báyìí, máa rí pé ìlà yìí ti wá tóbi dáadáa, a ti rí dáadáa. A ní láti máa ranjú mọ́ ká tó rí mọ́. Ẹ̀hẹ́n. Now, ilé tó wá tẹ̀lé ni pé ká wá lọ set àwọn nọ́mbà kọ̀ọ̀kan bẹ́ẹ̀ tó ṣe kókó. Now, tó di pé a máa set àwọn nọ́mbà yìí, ẹ jẹ́ ká kọ́ wò bí indicator bó ṣe ń ṣiṣẹ́ ná. Now, tẹ́ bá wo indicator yìí bí, ẹ máa rí pé kí lẹ rí bí ìgbà tí bullish engulfing tí ó kún tó ga ju ìlà dúdú yìí bí, tó bò mọ́lẹ̀, tó lọ sí òkè, tó ga jù lọ, kí ló ṣẹlẹ̀? Ọjà bẹ̀rẹ̀ sí ń ga lọ sí òkè. Ṣẹ́rí? Náà yẹ ká wo apá òsì wa ń bí. Ìgbà tí candlestick pupa tó wà ń bí tó bò mọ́lẹ̀, tó kún wá sí ìsàlẹ̀, tó bo candlestick, tó bo ìlà dúdú yìí wá sí ìsàlẹ̀, kí ló ṣe? Ọjà bẹ̀rẹ̀ sí ń bọ̀ ní ìsàlẹ̀. Níbí náà, ìgbà tí ọjà tó fara kan ìlà dúdú yìí náà, kí ló ṣẹlẹ̀? Ó ṣe kí ni? Ó ti ọjà wá sí ìsàlẹ̀. Níbí náà, Ìgbà tí candlestick pupa tó wà níbí tó kún àkún, tó kún wá sílẹ̀, tó bò wá sísàlẹ̀, kí lẹ rí tí ó ṣẹlẹ̀ níbí? Ọjà tẹ̀síwájú wá sísàlẹ̀. Ẹ ká tún wá pa ibí náà. Ìgbà tí ọjà fara kan candlestick níbí, nígbà tí bullish engulfing jáde, kí ló ṣẹlẹ̀? Ọjà tẹ̀síwájú. Ní apá bíi náà, ìgbà tí ọjà tó kún sí òkè, tó bò mọ́lẹ̀, tó kún lọ sí òkè, tó ga jù là tó wà níbí lọ, kí ló ṣẹlẹ̀? Ọjà lọ sí òkè. Níbí náà, ìgbà tí ọjà tó kún wá sí ìsàlẹ̀, kí ló ṣẹlẹ̀? Ọjà wá sí ìsàlẹ̀ díẹ̀. Ní báyìí, a ti máa ní òye, a ti máa mọ̀ bí indicator ìbò ṣe ń ṣiṣẹ́. Ẹ ká máa wò bí àwọn ọjà ṣe ń fi ara kàn, bọ́n ṣe ń wá sí ìsàlẹ̀. Ṣe rí níbí pé ìgbà tí ọjà tó kún àkún wá sílẹ̀, tó bò mọ́lẹ̀, tó bò wá sísàlẹ̀, ẹ máa rí bí ọjà ṣe wá sísàlẹ̀. Tẹ́ bá tó wo bí náà, ìgbà tí ọjà tó kún náà tó wá sísàlẹ̀, tó bò mọ́lẹ̀, ẹ rí bí ọjà ṣe kí ni, bóyá tẹ̀ wá sí ìsàlẹ̀. Ẹ ká tó wá pa òsì wá ń bí náà. Ìgbà tí bullish candlestick tó bò mọ́lẹ̀, tó ga jù lọ, kí ó ṣe? Ọjà tẹ̀síwájú. Ìgbà tí ọjà fara kan bí, tí bullish engulfing tó jáde, tó bò mọ́lẹ̀, ọjà tẹ̀síwájú. Now, tá a bá wo àwọn nǹkan tí mo ti ṣàlàyé fún wa yìí, a máa rí pé ìgbàkígbà tí ọjà bá ti fara kan ìlà yìí ní apá òkè tó ga jù lọ, a máa ṣe kí ni? A jẹ́ kí ọjà máa lọ sí òkè. Ìgbàkígbà tí ọjà bá ti kún àkún wá, tó kún, tó bò wálẹ̀, kí ló ṣẹlẹ̀? Ọjà máa wá sí ìsàlẹ̀. Eléyìí sọ fún wa pé ìlà yìí ó ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí support àti resistance, tí a lè sọ wípé bí trend line. Eléyìí máa tètè yé àwa tó jẹ́ pé a ti ṣe ètò ẹ̀kọ́ ní orí trend line. Ẹ máa ní pé ó fẹ́ rí bí trend line ni. Ní trend line tí a ṣàlàyé ní pé tí trend line bá jáde ibi eléyìí, fún àpẹẹrẹ, trend line jáde, àríbí eléyìí ní orí chart wa, ọjà wa ń lọ bí eléyìí. Tọ́jà bá ti ń fara kan trend line yìí, tó ń gbé sí òkè, ó ń sọ fún wa pé trend line ṣe kí ni? Ó jẹ́ gẹ́gẹ́ bí support fún ọjà ní abẹ́, ìyẹn ní ìsàlẹ̀. Àwọn èèyàn ṣe kí ni? Wọ́n ń rà ní abẹ́. Bẹ́ẹ̀ náà ni a ṣàlàyé náà nípa trend line náà tó jẹ́ pé ó wà ní òkè. A ní pé tí trend line bá wà ní òkè, tí ọjà bá wà ní abẹ́, fún àpẹẹrẹ, trend line wà bí eléyìí, ọjà wa ṣe kí ni? Ọjà wa ń lọ sí ìsàlẹ̀. Bọ́jà ṣe ń lọ ìsàlẹ̀, ó wá ń fara kàn, ó ń tẹ̀síwájú lọ ìsàlẹ̀. Bóyá ń fara kàn, ó ń tẹ̀ wá sísàlẹ̀. Bóyá ń fara kàn, ó ń tẹ̀ wá sísàlẹ̀. Kí ni ló ṣẹlẹ̀? Ó tún tẹ̀ wá, ó tẹ̀síwájú sísàlẹ̀. Eléyìí sọ fún wa pé trend line yìí ṣe kí ni? Ó ń ṣiṣẹ́ resistance fún ọjà, ó ń ṣiṣẹ́ resistance. Ìyẹn túmọ̀ sí pé price yìí, bó ṣe ń lọ sísàlẹ̀, trend line yẹn ń tẹ̀lé. Tó bá dẹ̀ ń lọ sókè náà, trend line náà ṣe kí ni? A máa tẹ̀lé. Òun la ṣe sọ wípé tá a bá fẹ́ lo trend line, ká máa wá trend line tó jẹ́ pé ó ń tẹ̀lé ibi tí ọjà ń lọ. Òun la ṣe sọ wípé moving average ó wà lára trend moving indicator. Now, moving average tó wà níbí, ó ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí trend line ni, ṣùgbọ́n tí ẹ yàtọ̀. Tí a bá wo trend line, máa rí pé trend line gẹ́gẹ́ bí ìlà tó ṣe kí ni, tó gùn, tó lọ sókè tàbí tó wá sísàlẹ̀. Ṣùgbọ́n ìlà tó wà níbí, ìlà tó ń wọ́ tẹ̀lé ọjà ni, ó ń wọ́ tẹ̀lé ọjà gẹ́gẹ́ bí kòló, gẹ́gẹ́ bí ejò. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn, ibi tọ́jà bá ti lọ ló ń wọ́ tẹ̀lé ọjà, ṣùgbọ́n òun tiẹ̀ kò kí máa ń gùn. Ìyàtọ̀ tó wà ní àárín òun àti trend line nìyẹn. Tí ọjà bá ti wá fọ́ ìlà yìí wá sísàlẹ̀, kí lá ṣẹlẹ̀ sí ọjà? Ọjà máa sì gbé wá sísàlẹ̀. Tí ọjà bá fọ́ ìlà yìí lọ sí òkè, kí ló máa ṣẹlẹ̀? Ọjà yìí máa tẹ̀ síwájú lọ sí òkè. Now, bí moving average bí ó ṣe ń ṣiṣẹ́ ni, ṣùgbọ́n lè wá sọ wípé ó rọrùn bí eléyìí. Kò kàn kí ń ṣe pé ìgbàkigbà tọ́jà bá ti fọ́ lọ sókè la máa rà. Ẹ wá pa bíi ọjà fọ́ sókè níbi, kí ló ṣẹlẹ̀? Ó kùnà láti gbéjà lọ sókè, ó wá sísàlẹ̀. Ọjà fọ́ lọ sókè níbi, kí ló ṣẹlẹ̀? Ó kùnà láti lọ sókè, ó wá sísàlẹ̀. Now, tẹ́ bá wo bí ọjà lọ sísàlẹ̀, ó kùnà, ọjà ṣe kí ni? Ó yí padà sí òkè. Tẹ́ bá wo bí náà, ọjà fọ́ wá sísàlẹ̀, ó kùnà láti gbé ọjà lọ sísàlẹ̀, ọjà lọ sí òkè. Ṣẹ̀rí bẹ́yẹn, kò ń ṣe gbogbo ìgbà tí ọjà bá ti fọ́ wá ìsàlẹ̀ ló máa lọ sísàlẹ̀. Bẹ́ẹ̀ náà ni kò ń ṣe gbogbo ìgbà tí ọjà bá ti fọ́ lọ sí òkè ló máa lọ sí òkè. Ó ní àwọn kọ̀ọ̀kan tó jẹ́ pé a ní láti mọ̀ tó di pé a máa lo moving average. Òun mo ṣe sọ wípé moving average yìí ó wà fún àwọn tó jẹ́ pé wọ́n ti mọ̀ nǹkan tí wọ́n ń wá tàbí wọ́n ti mọ̀ nǹkan tí wọ́n ń ṣe tó di pé wọ́n fẹ́ máa lò ó. Kò kọ̀ kí ń ṣe fún àwọn tó jẹ́ pé wọ́n ẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀, tó ń wá ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí, tó ń wá short cut. Tó bá yẹ pé kan tí ẹ ní lọ́kàn nìyẹn tàbí èrò yín nìyẹn, ẹ má try ẹ, ẹ máa sun gbogbo owó níná ni o. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ní báyìí tí a ti mọ̀ bí ìlà dúdú tí a ń pè ní moving average yìí bí ó ṣe ń ṣiṣẹ́ ní orí chart wa, àwa tẹ̀síwájú láti wá mọ ọ̀nà tí a lè gbà láti lè lò.
Kó tó di pé a máa lo moving average láti máa ṣe rírà títà nínú ọjà forex, bóyá crypto ni tàbí stocks ni tàbí commodity ni tàbí index ni, a ní láti mọ irú trader tí a jẹ́. Irú trader tí a jẹ́ ni ó máa ràn wá lọ́wọ́ láti mọ irú settings tí ó yẹ kí a ṣe fún indicator yìí. Kò kàn ṣe pé nígbà tá a ti rí pé a tí candlestick bá ti borí ẹ̀, a máa rà, tí candlestick bá ti wá ìsàlẹ̀, a máa tà. Rárá, kò rí bẹ́ẹ̀. Tí a bá ṣe bẹ́ẹ̀, a máa sanwó níná gan-an ni. Tó di pé a máa lò, a gbọ́dọ̀ mọ irú trader tí a jẹ́. A ti ṣàlàyé fún wa nígbà tá a bẹ̀rẹ̀ ẹ̀kọ́ wa bí a ṣe ń ṣe rírà títà nínú ọjà forex ni, crypto ni, stocks ni, commodity ni tàbí ọjà kọjá tá a bá ti ń ṣe tó bá ti bá ìlànà technical analysis mu tàbí bí a ṣe ń ṣe àtúpalẹ̀ ní orí chart. A sọ fún wa pé oríṣi trader mẹ́rin ni a ní. A sọ fún wa pé a ní àwọn tí à ń pè ní scalper, scalper, scalp trader, scalp trader. Now, àwọn scalp trader ní àwọn trader tó jẹ́ pé àtúpalẹ̀ wọn máa ń bẹ̀rẹ̀ ní àtòrí 4 hour, wọ́n lè wá lọ sórí wákàtí 5, ìṣẹ́jú 5, ìṣẹ́jú 5, 5 minutes, láti wá wọlé fún trade wọn. Ìyẹn ni àwọn scalper. A tún wá ní àwọn tá à ń pè ní day trader. Àwọn day trader yìí, wọ́n máa bẹ̀rẹ̀ àtúpalẹ̀ wọn ní orí day chart. Day chart wọ́n máa bẹ̀rẹ̀, wọ́n máa lọ sí orí wákàtí 25. Jẹ́ ká fi bracket sí ká lè fi ìyàtọ̀ yẹn hàn ní àárín àkókò àti irú trader tí à ń sọ. Tí àwọn day trader bá ti lọ sórí day chart, wọ́n máa ti ṣe àtúpalẹ̀ tán, wọ́n máa lọ sórí 15 minutes láti wọlé fún trade wọn. Ìyẹn ni àwọn day trader. A tún wá sọ̀rọ̀ nípa àwọn tó tẹ̀lé tó jẹ́ swing trader. Àwọn swing trader wọ̀nyí, wọ́n máa bẹ̀rẹ̀ àtúpalẹ̀ wọn ní orí weekly chart. Tó máa ti ṣàtúpalẹ̀ tán, wọ́n máa lọ sórí wákàtí bíi 4, 4 hour. Àwọn míì máa lo 1 hour pẹ̀lú ẹ̀ láti lè ṣe trade wọn láti wọlé, ṣùgbọ́n wọ́n máa sábà lo 1 hour. Now, a wá ní àwọn tá ń pè ní position trader. Àwọn position trader wọ̀nyí, àwọn máa ń fi trade lẹ̀ fún ọjọ́ pípẹ́. Àwọn swing trader, wọ́n máa ń fi trade lẹ̀ fún bíi ọ̀sẹ̀ tí ó pọ̀. Àwọn position, wọ́n lè fi lẹ̀ fún bíi oṣù tó pọ̀. Àwọn day trader, ní àárín ọjọ́ kan, wọ́n gbọ́dọ̀ jáde nínú trade tí wọ́n wà, bóyá wọ́n wà ní èrè ni tàbí wọ́n sì ní èrè. Àwọn position trader, àwọn yìí máa bẹ̀rẹ̀ ní àtòrí month chart, wọ́n máa lọ sí orí day chart láti wọlé fún trade tí wọ́n fẹ́ take. Ṣẹ̀rí báyìí. Now, tó di pé a máa ṣe rírà, máa ṣe títà, a gbọ́dọ̀ mọ àkókò tó wà níbí bí a ṣe máa lò ó. Náà gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, àwọn scalpers máa ń lo 5 minutes, ṣùgbọ́n màá gbà wá ní ìmọ̀ràn wípé ká jọ ká máa lo 15 minutes, torí tá bá lọ lo 5 minutes, 5 minutes ti yá jù, ó ti kéré jù. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, a máa rí àwọn signal tàbí àwọn setup tàbí àwọn àmì tó sọ wípé ká rà, ká tà, ṣùgbọ́n àwọn àmì wọ̀nyí, wọn ò fi bẹ́ẹ̀ ní agbára nínú. Nítorí ilé ẹjọ́, ẹ jẹ́ ká lo 15 minutes. 15 minutes máa dá, 15 minutes máa dá. Àwọn náà tá à ń ṣe day trader náà, a lè máa lo 15 minutes, ṣùgbọ́n a dá tá bá tún lè máa ṣe sùúrù náà, tá bá lè máa fi bí mọ́ bí 1 hour ká máa fi wọlé, ká ṣe sùúrù. A lè lo 15 minutes tí 1 hour tá bá yẹ fi wọlé, tí candlestick yẹn bá ti tóbi jù, a lè wá lo 15 minutes láti lè wọlé fún retracement. Ẹ̀yin tí ẹ bá ti mọ̀ nǹkan tí mo sọ nípa retracement, ẹ sì ní ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó yẹ kẹ́ kọ́. Ẹ wọlé fún VIP mentorship program wa lénìí láti lè wá kọ́ bí ẹ ṣe máa pẹja fún ara yín. Now, àwọn swing trader, 4 hour dá fún wọn láti máa wọlé. Àwọn position trader, day chart ni ó wà pọ̀ fún wọn láti máa wọlé. Níbẹ̀ láti mọ oríṣi trader mẹ́rin tí a ní ní abẹ́ technical analysis. Báyìí, a lè wá set moving average wa kó ba lè bá irú trader tí a jẹ́, kó ba lè bá mu. Ní báyìí, àkọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn tó jẹ́ scalp trader. Now, àwọn tó bá jẹ́ scalp trader, orí àkókò wákàtí 4 ni wọ́n ti máa bẹ̀rẹ̀. Now, àwọn tó bá jẹ́ scalp trader, ẹ fetí sílẹ̀ kẹ́ máa gbọ́ mi lọ. Now, àwọn tó bá jẹ́ scalp trader, moving average wọn, wọ́n máa lo kọ́tà ń pè ní period 10. Yẹn length yẹn máa jẹ́ 10, length yẹn máa jẹ́, wọ́n máa jẹ́ 10. Gbà míì wọ́n lè lo 5. Now, tó bá yẹ pé 15 minutes ni ẹ fẹ́ lò, ẹ lè lo 5 tàbí 10. So eléyìí depend lórí ìpinnu yín, but ẹ ká wò tá bá lo 5 náà, ẹ ká lo 5. 5 yẹn ń ṣe pẹ̀lú length.
But tó di pé a máa lo 5, ẹ yẹ kí n fi ibi tá a máa fi 5 yìí sẹ́yẹ́ kí n fi hàn yín ná. Now, gẹ́gẹ́ bí scalper, tá a bá fẹ́ set moving average wa, a máa tẹ moving average yìí. Tá a bá ti tẹ̀, àwa lọ sábẹ́ settings tó wà ní apá òsì wa. Tá a bá ti tẹ̀, a máa rí length kan tó wà níbí. Length ni a máa yí padà sí 5, ìyẹn figure 9 yẹn, a yí padà sí 5. By default 9 ló máa wà, ṣùgbọ́n a yí sí 5. 5 ló máa wà. 5 yẹn sọ fún wa pé 5 business working days. Tá a bá ti ṣe bẹ́ẹ̀ yẹn, 5 yẹn dá ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn, ẹ̀hẹ́n, àwa tẹ OK. Tá a bá ti fi sí 5 yẹn, àwa lè lọ sórí wákàtí 25 tàbí 5 minutes láti lè máa wá bí a ṣe fẹ́ fi ṣe rírà tàbí títà nínú ọjà. Náà tẹ́ bá wo 5 minutes yẹn, máa rí i pé ó nira láti lè lo kíní fún buy, fún sell. Ẹ máa rí ó nira. Ara ìdí máa fi sọ yìí pé nígbà míì kí àwọn scalpers kan máa ṣe kíni, kan gbìyànjú kan máa lo bíi 10 yẹn. Tẹ́ bá wo kíní báyìí, a fi bẹ́ẹ̀ rí dáadáa bí market ṣe ń gùn, bó ṣe ń wá ìsàlẹ̀, ṣùgbọ́n a rí dáadáa níbi bó ṣe wá sí ìsàlẹ̀. Níbí yìí, tá bá ní ká wò, kò fi bẹ́ẹ̀ jẹyọ dáadáa. Níbẹ̀ yẹ ká wo 10, ẹ ká wo 10 fún àwọn scalper. So a máa sọ́dà settings, àwa gbé sí 10. Tá bá gbé sí 10, a tẹ OK. Tá bá gbé sí 10, ẹ̀hẹ́n, ṣẹ̀rí báyìí, ó ti jẹyọ dáadáa. A ti rí àǹfààní dáadáa, a ti rí àyè tó pọ̀ dáadáa ní àárín candlestick àti moving average yẹn. Ṣẹ̀rí báyìí. Ní báyìí, ẹ lè wá máa lò fún scalping. Ìyẹn túmọ̀ sí pé tí candlestick bá ti lè close sí ìsàlẹ̀ moving average yìí, ẹ lè lò fún sell. Tó bá tó close sí òkè náà, ẹ lè lò fún buy. Ṣùgbọ́n ọ̀nà tí ẹ lè gbà láti lè máa jẹ èrè ni pé kẹ́ máa lo moving average yìí láti máa follow trend. Mi ò ní sọ̀rọ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́ nípa trend nínú kíláàsì ní. Mo nígbàgbọ́ pé ẹ ti mọ̀ nǹkan tí trend jẹ́. Eléyìí là ń pè ní bullish market structure, bearish market structure àti sideways market structure. A tún ní choppy market structure náà. Ṣùgbọ́n tẹ́ bá fẹ́ lo moving average, ẹ lò nínú bullish market structure, ìyẹn ọjà tí owó ẹ̀ tó ń ga sí òkè, bullish, tàbí bearish market structure, ọjà tí owó ẹ̀ tó ń kúrú lọ sí ìsàlẹ̀, ìyẹn ni bearish. Inú ọjà méjì tí a ti lè lo moving average ní. Tẹ́ bá lọ ń try, tẹ́ bá lọ ń gbìyànjú pé ẹ fẹ́ lo moving average nínú ọjà tí a ti ń rí ìfigagbága láàrin àwọn tó ń tà àti àwọn tó rà tàbí choppy market structure, ẹ máa sun owó níná ni, ẹ sun owó níná bí àgbàdo ni. Nítorí èyí, ẹ jọ ẹ lò nínú bullish market structure. Now, tẹ́ bá wo market structure tó wà níbí, ẹ máa rí pé ó ń lọ sí òkè, ó ń bọ̀ nsàlẹ̀, ó ń lọ sí òkè, ó ń bọ̀ nsàlẹ̀. Tá bá fẹ́ wá lo moving average yìí gẹ́gẹ́ bí scalper, ìkan tẹ́ máa ṣe ni pé ẹ wá ọjà tó wẹ̀ ń lọ sí òkè tó ń bọ̀ nísàlẹ̀. Tẹ́ bá wo nu market tó wà níbí, máa rí pé ní àti bí ó lọ sí òkè, ó wá sí ìsàlẹ̀, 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 kó di pé ó rẹ̀ ń bí ó ṣe double top, kó di pé ó fọ́ wá sí ìsàlẹ̀, kó di pé ọjà yẹn yí wá sí ìsàlẹ̀. Nítorí èyí, tẹ́ bá fẹ́ lo moving average, ẹ máa lò nínú ọjà tó yẹ pé ó ń trending, yálà ó ń trending lọ sí apá òkè ni tàbí ó ń trending wá sí apá ìsàlẹ̀. Ṣé ti rí bí moving average yìí bó ṣe bá ọjà tó ń lọ sí òkè, bó ṣe bá a mú un lọ? Irú ẹni tó bá lo kíní báyìí, ó máa jẹ èrè nínú ọjà yìí. Ìyẹn ni bullish market structure. Ní báyìí, àwa tún wá lọ wo bearish market structure fáwọn tó ń scalp. Now, tẹ bá rí market tó wà níbí báyìí, bearish market structure ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní bọ̀, kò tí ì jọjú dáadáa. Market structure tó wà níbí báyìí, àkọ́tà ń pè ní choppy ni, àmọ́ ibi tí ó ń lọ. Nírú ọjà bí léyìí, ẹ lè lo moving average. Tẹ bá try àti lò, ẹ máa sanwó níná, torí pé àmọ́ pàtó ibi tí ọjà yẹn tó ń ṣàn lọ. Ẹ ká wá another market structure. Eléyìí náà tó wà níbí báyìí, bullish market structure ni. Ẹ̀rí bó ṣe ń lọ sí òkè, a lè ka ibi tàbí a lè sọ pé ibi pàtó báyìí ni ọjà ń lọ. Irú ibi báyìí, ẹ lè lo moving average, ẹ sanwó níná. Ẹ máa wá ọjà tó ń trend, tó ń trend. Ẹ̀hẹ́n, tẹ bá wo ọjà tó wà níbí báyìí tá ń pè báyìí ní bearish market structure, ṣe bí ọjà yẹn bó ṣe ń ṣe kí ni, bó ṣe ń lọ sí ìsàlẹ̀ ní àti bí ó wá sí òkè, ó tún tẹ̀síwájú, ó fara kàn bí, ó wá sí ìsàlẹ̀, ó tún ṣe kí ni, ó retest ẹ̀, ó wá sí ìsàlẹ̀, ó fara kàn, ó wá sí ìsàlẹ̀, ó fara kàn, ó wá sí ìsàlẹ̀. Nírú ọjà bí eléyìí ni ẹ ti lè máa lo moving average láti máa scalp sí direction ibi tí ọjà ń ṣàn lọ. Báwo wá ni ẹ ṣe lè mọ ibi tí ọjà ń ṣàn lọ gẹ́gẹ́ bí scalper? Láti mọ ibi tí ọjà ń ṣàn lọ, nǹkan tẹ́ máa ṣe ni pé 4 hour chart tí ó ga jù yẹn ni ẹ máa fi ṣe direction. Now, a máa padà sórí wákàtí 4. Gẹ́gẹ́ bí wákàtí 4 tí a ní, tí mo sọ fún yín, Pé àwọn scalper, wọ́n máa bẹ̀rẹ̀ látòrí 4 hour chart, wọ́n máa bẹ̀rẹ̀ àtúpalẹ̀ wọn. Now, tẹ bá ti rí ọjà tí owó ẹ̀ ń ṣàn lọ sí ìsàlẹ̀ bí eléyìí, ṣe rí, tẹ bá wò ó báyìí, máa rí pé ní àti bí ọjà fọ́ bíbí tá a pè ní higher low, ó fún wa ní lower low, ó fún wa ní low high, ó tún fún wa ní lower low. Báyìí ó ti fẹ́ fún wa ní low high. Ìkan tá a máa ṣe ni pé ẹ wá lọ sórí 15 minutes tàbí kẹ́ lọ sí orí 5 minutes láti lè máa wo market structure tí ọjà fẹ́ fún yín, bóyá fẹ́ máa bọ̀ ní ìsàlẹ̀ ni. Tẹ́ bá wo bí báyìí, máa rí pé bí báyìí àti lè sọ ibi tí ọjà ń lọ. Tá bá ní ká wo market structure tó wà ń bí, òkè tó ga jù ní, kí ló wà ń bí? Higher low ní. Báyìí àti fọ́ bí àti ní lower low, báyìí àti ní low high, ṣùgbọ́n àti rí kọjá yìí kó máa sọ fún wa pé ọjà fẹ́ máa lọ sí ìsàlẹ̀ níbi bí yìí. Àti lè ṣèpinnu. Ó dìgbà tá a bá ti rí pé ọjà ti ń fún wa ní kíni, ó dìgbà tá a bá ti rí pé ọjà ti ń fún wa ní lower low tí a lè rí dáadáa, tá a lè rí àwòrán ẹ̀ dáadáa, látún máa lọ sí ìsàlẹ̀. Ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Báyìí ni àwọn scalper ṣe máa ń lo moving average. Ní báyìí, tá a bá fẹ́ lo moving average gẹ́gẹ́ bí day trader, kó tá a máa ṣe ni pé à á lọ sí orí day chart wa, à á wo ibi tí ọjà ń ṣàn lọ, ṣùgbọ́n a ní láti set moving average yìí kó lè bá day trader mu. Àwọn day trader, wọ́n máa lo bíi 20 MA. Ẹ yẹ ká set ẹ̀. A máa tẹ̀ báyìí, a lọ sábẹ́ settings wa, a wá yí sí 20. Tẹ́ bá ti yí sí 20, ẹ tẹ OK. Tẹ́ bá ti tẹ OK, ìlà yẹn tún máa change. Ẹ̀rí báyìí bó ti change díẹ̀ sí. Ẹ wá lọ sórí 15 minutes tàbí one hour. Now, orí 15 minutes ilẹ̀ ti máa wá. Tí market bá ti lè cross ẹ̀ sókè, ẹ máa fi buy. Tẹ́ bá wo market tó wà ní báyìí, ẹ jẹ́ ká wo market structure ẹ̀, ẹ máa rí pé ní àti bíi a ní òkè, ìsàlẹ̀, òkè, ìsàlẹ̀, òkè, ìsàlẹ̀. Irú bí báyìí a lè buy. Òkè, ìsàlẹ̀, irú bí báyìí a lè buy. Gbà tó ń lọ, ó padà wá báyìí, àti rí pé market ṣe kíni, ó ti ní ìrẹ̀wẹ̀sì níbí. Níbẹ̀ la ṣe ń lo moving average. Ẹ̀ka wọlé tó wà níbí, example market àti lè lo moving average ní. Ẹ pé bó ṣe wá sí ìsàlẹ̀ níbí, ó fara kàn bí àwọn tó sell níbí, stop wọn máa lókè. Ó ṣeé ṣe kó fara kan stop wọn bí, ṣùgbọ́n àwọn tó sell gbà tó break sí ìsàlẹ̀ níbí, wọ́n máa fi stop wọn sókè níbí. Ṣẹ̀rí bọ́n ṣe make market yẹn wá sí ìsàlẹ̀? Báyìí la ṣe ń lo moving average. Moving average yìí, ẹ ká wo bí irú bí báyìí, a lè sọ bí pàtó tọ́jà ń lọ. Eléyìí là ń pè níbi sideways tàbí ranging market. Sọ fún yín pé ẹ má ṣe try láti lo moving average nínú sideways tàbí ọjà tí ìfigagbága ń lọ. Irú ọjà bí eléyìí ẹ lè lò. Ẹ̀rí báyìí pé ìgbà tí ọjà yẹn tó ṣe kí ni, tó wá sí òkè ń bí, ó fún wa ní high bíbí, lower low, ó fọ́ abẹ́ bí, ó tún fún wa ní kí ni, low high, ó tún wá tẹ̀síwájú. Gbírùgbà tí ó close wá sí ìsàlẹ̀ ń bí báyìí, a lè wọ sell. Gbà tó fọ́ bí àwọn pé market ń lọ sí ni. Now, irú bí báyìí sideways ni, a lè lò. Ṣẹ̀rí báyìí, irú bí báyìí tó fara kàn bí ẹ̀dú tó lè ṣe kí ni, kẹ́tù day trade wá sí ìsàlẹ̀. So bí a ṣe ń lo moving average ni yẹn. Lẹ́ẹ̀kan sí, èmi ò kí ń lò, mo kàn ń ṣàlàyé ni bí ó ṣe ń ṣiṣẹ́. Now, ẹ ká wo bullish market structure tó dá ń bì. Tẹ́ bá wo bullish market structure yìí, irú ọjà báyìí ni moving average ti dá fáwọn tó fẹ́ day trade. Tẹ́ bá wò ó bíbẹ̀, máa rí pé ó lọ sí òkè, ó fún wọn ní high, low ń bí, ó lọ sí òkè, higher low. Ṣe bó ṣe ń lọ. Now, irú market báyìí, àwọn tó bá fẹ́ rà ní market, ibi tí wọ́n ti máa wá láti máa rà gẹ́gẹ́ bí day trader ni pé ìgbà tó close sí òkè ń bí, buy. Irú bí ìgbà tó close sí òkè, wọ́n máa fi buy. Stop wọn máa wà ní ìsàlẹ̀, ìyẹn ìsàlẹ̀ tó jìn kó tó di pé ó lọ sí òkè. Irú bí báyìí rí pé ó lọ sí òkè. Irú bí báyìí, wọ́n tún lè ṣe buy kó fi stop wọn sí ìsàlẹ̀ ń bí. Ṣe rí bó ṣe ń lọ? Ẹ máa rí pé ó rọrùn láti lo moving average nínú ọjà tó ń trend, yálà ó ń trend lọ sókè ni tàbí ó ń trend lọ sí ìsàlẹ̀. Ní báyìí, ká wo àwọn tó ń jẹ́ swing trader, bí wọ́n ṣe lè máa lo moving average. Láti lè lo moving average, àwọn swing trader wọ́n máa lo kíni? Wọ́n lè lo 50 moving average. Ká sí 50 moving average, 50, àtẹ OK. Náà ó máa tóbi sí. Ní báyìí, wọ́n máa lọ sí orí wákàtí 4. Ṣẹ̀rí báyìí, wákàtí 4 ni. Now, tẹ́ bá wo níbí, ẹ máa rí bí ọjà ìbò ṣe kí ni, bí ó ṣe ń lọ sí òkè. Ẹ máa rí pé nígbà tí ọjà yìí tó débí, ó range, ó padà wá ìsàlẹ̀, ó lọ sí òkè. Irú àwọn swing trader, wọ́n lè wọlé níbí kó fi stop wọn síbí. Òun la ṣe sọ pé swing trader. Ìgbà tó tún débí náà tó lọ sí òkè, wọ́n lè wọlé níbí kó fi stop loss wọn síbí. Irú bí náà, ìgbà tó lọ sí òkè, wọ́n lè wọlé níbí kó fi stop loss wọn síbí.
So àwọn swing trader yẹn, apá òkè swing náà máa fi stop loss wọn sí. Irú bíbà tó bíbà kò wọlé dáadáa, ṣùgbọ́n tẹ́ bá wo apá ọ̀tún wa ń bì, ìgbà tó lọ sí òkè àti rí market ti ń bọ̀ nísàlẹ̀ because ó ti fọ́ higher low tí ó wà ń bí. Kó tó di pé àwọn lo moving average, a tún gbọ́dọ̀ ní òye market structure. Tá a bá mọ̀ nípa market structure, ó máa ràn wá lọ́wọ́ láti mọ àsìkò tó yẹ ká lo kíní wọlé àti àsìkò tó yẹ ká lò wọlé. Náà tẹ́ bá wo bíbá, ìgbà tí market close wá sí ìsàlẹ̀, kí ló ṣe? Àwọn tó wọlé bí wọ́n sell, wọ́n fi stop wọn sókè bí. Ṣe bó ṣe lọ sí ìsàlẹ̀, ṣe rí bẹ́ẹ̀ yẹn? Now, irú bí báyìí, ẹ lè lo moving average torí pé ọjà ti ń lọ ní ìfigagbága. Gẹ́gẹ́ bí mi sọ lẹ́ẹ̀kan, trending market ní moving average lè ṣiṣẹ́, torí ẹ̀ la ṣe ń pè ní trend follow indicator. Nítorí èyí, tí ọjà ò bá ti trend lọ sí òkè tàbí sísàlẹ̀, ẹ gbàgbé ẹ̀, ẹ lè lò. Tẹ́ bá lò, ẹ sanwó níná. Báyìí ni àwọn swing trader wọ́n ṣe máa ń lò. So wọ́n kàn máa wá trade ní yálà lórí wákàtí 4, wọ́n tún lè lọ sórí wákàtí kan náà. Now, ẹ wo àwọn trade tó wà níbí, ẹ máa rí bóyá superb bó ṣe wà pa gidi gan. Now, ẹ wo bíbí, ṣẹ́rí higher high, higher low. Gbà tó wọlé bí, àwọn tó wọlé bí wọ́n wọ entry, wọ́n fi stop wọn síbí. Ṣẹ́rí bó ṣe lọ. Gbà tó tún tẹ̀sẹ̀ ń bí, tó tún break sí òkè, wọ́n fi stop síbí. Ṣẹ́rí bó ṣe lọ. Now, àwọn tó tún wọlé níbí náà, gbà tó close sí òkè náà, wọ́n fi stop wọn síbí. Ṣẹ́rí bó ṣe lọ, tó di pé ó ṣe gbé wá sí ìsàlẹ̀, kó tó di pé ó tún tẹ̀síwájú. Ṣẹ́rí pé nínú bíbí báyìí, sideways ni, ẹ lè lò. Ẹ máa wá ọjà tó jẹ́ pé owó ẹ̀ tó ṣe kí ni, tó ń tẹ̀síwájú. Ẹ yẹ ká tún wá sí apá òsì wa ń bí. Now, ní apá òsì ń bí, ẹ máa rí market tó jẹ́ pé a rí bearish market structure tó jẹ́ pé owó ẹ̀ ó pọ̀ gidi gan tó lọ sí ìsàlẹ̀. Náà tẹ́ bá wo bí báyìí, máa rí pé ìgbà tí market yẹn tí ó débí, ó lọ sí òkè fún bullish, tó di pé ó fọ́ higher low tí ó wà ń bí. Mo sọ fún yín lẹ́ẹ̀kan, tẹ́ bá fẹ́ lo indicator yìí, ẹ gbúdọ̀ ní òye bí market structure ṣe ń gbé ọjà rìn. Ìgbà tó fọ́ higher low tó wà ń bí, àti di pé market ṣe kí ni, market ti wá sí ìsàlẹ̀ níbí, ọjà lọ sí ìsàlẹ̀, ó fara kàn bí. Àwọn tó wọlé fún sell wọ́n wọlé, wọ́n fi stop loss wọn sí òkè, wọ́n lò lọ. Ṣẹ́rí níbí báyìí, ó lọ sí òkè ń bí, ó tàn èèyàn jẹ, ó padà sí ìsàlẹ̀. Àwọn tó wọ sell wọlé ń bí, àwọn tó fi stop loss wọn fi stop loss wọn sí òkè níbí. Ṣẹ́rí ọjà lọ sí ìsàlẹ̀. Ẹ tún rí, ó tún wá sí òkè ń bí. Ìgbà tó ṣègbè wọnú ẹ̀ padà níbí, àwọn tó wọlé fún sell wọn wọlé, wọ́n fi stop loss wọn sí òkè. Ṣẹ́rí bó ṣe tẹ̀síwájú. Àwọn tó wọlé bí náà wọlé náà. Ṣẹ́rí níbí náà, àwọn tó wọlé náà, wọ́n fi stop loss wọn sókè. Níbí náà lọ sí òkè, wọ́n tó kún padà sí ìsàlẹ̀, wọ́n fi stop loss wọn sókè níbí. Ṣẹ́rí bó ṣe ń ṣiṣẹ́ resistance, but resistance tó ń ṣe ń bí, dynamic resistance ni. Ṣẹ́rí báyìí? Báyìí ni a ṣe lè máa lo moving average pẹ̀lú àwọn strategy míì tá a ti ní ní pamọ́ tàbí tá a ti ń lò tẹ́lẹ̀. Tá a bá ti lè rí pé ọjà ó ti fọ́ moving average yìí lọ sókè, ó ń sọ fún wa pé àwọn tó fẹ́ rà wọ́n ti wọlé nìyẹn. Tá a bá ti rí pé ọjà ti fọ́ lọ sísàlẹ̀, ó sọ fún wa pé ọjà tó fẹ́ tà nìyẹn. Ṣe rí bí ọjà ṣe ń gbanú ẹ̀ lọ sókè, bó ṣe ń gbanú ẹ̀ lọ sísàlẹ̀? Eléyìí á ràn wá lọ́wọ́ láti mọ̀gbà tí ọjà bá fẹ́ yí padà, bóyá a ti ń ṣe rírà ni tàbí a ti ń ṣe títà, àwa mọ̀gbà tí ọjà fẹ́ yí padà. Tá a bá ti rí pé ọjà ti fọ́ lọ sókè tàbí fọ́ lọ sísàlẹ̀, eléyìí sọ fún wa pé ọjà ti fẹ́ ṣe kí ni, ó ti fẹ́ yí padà ní ìrìnsẹ̀ tí ó ń bá lọ. Ní báyìí, ká wo àwọn position trader. Àwọn position trader, monthly chart ni wọ́n ti máa bẹ̀rẹ̀. So àwọn position trader lè lo 100 period. So wọ́n á lọ sí apá bí, wọ́n máa change sí 100, wọ́n á tẹ OK. But mo nígbàgbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwa tá wà ń bí, a lè dúró fún 100 period torí ó máa pọ̀ gan. So wọ́n lọ sórí day chart náà. Ṣe rí lórí day chart yẹn náà? Tẹ bá wo àwọn position trader, tẹ bá wo trade wọn bí, ẹ máa rí pé ìgbà tí market yẹn tó close above ẹ̀ ń bí, tó fara kàn padà, tó reject padà sókè, wọ́n máa wọlé fún buy ń bí, wọ́n máa fi stop wọn sí ìsàlẹ̀. Ṣe rí bó ṣe lọ? Ó fún wọn ní break bí, break of structure, àwa ní higher high. Ìgbà tí market yẹn tó fara kàn bí, kí wọ́n ṣe? Wọ́n tún máa wọ buy míì, wọ́n tún fi stop loss bí. Ṣe rí bó ṣe lọ? So báyìí ni àwọn position trader ṣe ń lò. Now, tẹ bá wo bí, ẹ máa rí pé ìgbà tí ọjà fọ́ lọ sí òkè ń bí, àwọn position trader máa mọ̀ pé ọjà tí ó ń lọ sí ìsàlẹ̀ ń bí, ó ti ń wá sí ìmú parí. Ṣe rí ìgbà tó lọ, ọjà padà wá, ó tẹ̀síwájú. Ṣe rí báyìí? Gẹ́gẹ́ bí kan tá a rí bí báyìí, àti rí báyìí pé ní orí position trading gan tàbí ní orí monthly chart, gẹ́gẹ́ bí, I mean, fún àwọn position trader, wọ́n rí báyìí gẹ́gẹ́ bí pé ọjà GBP USD ó wà ní sideways market ní orí day chart, because day chart ni wọ́n máa fi ń wọlé. Ṣẹ̀rí báyìí? Ṣẹ̀rí báyìí pé ìfigagbága ti ń lọ? Bó ṣe ń fọ́ lọ sókè ló ń fọ́ lọ sísàlẹ̀. Nírú bí báyìí, wọ́n lè lo moving average gẹ́gẹ́ bí position trader. Báyìí ni moving average ṣe ń ṣiṣẹ́ nínú ọjà. So tẹ bá ṣe fẹ́ wá lò wá depend Irú trader tí ẹ bá jẹ́. So mo ti fún yín ní àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ mọ̀, àwọn settings tó yẹ kẹ́ ẹ mọ̀ gẹ́gẹ́ bí irú trader tí ẹ bá jẹ́. Now, ẹ̀yin náà wo market tó wà níbí gẹ́gẹ́ bí ní orí day chart fáwọn position trader. Ṣe bí market bóyá ń fara kan kíní ìṣẹ́rí, kí ló ń ṣe? Ẹ ká sọ pé àwọn position trader wọlé fún sell bí, wọ́n fi stop loss wọn sókè. Ṣẹ̀rí bó ṣe lọ? Ó tún fara kan bí náà, reject ẹ̀. Ṣe tún di sell, wọ́n fi stop loss wọn sókè. Pàtó tún fara kan bí náà, ṣe tún di sell, wọ́n fi stop loss wọn sókè. Ṣe rí báyìí ni moving average ṣe lè ràn yín lọ́wọ́ pẹ̀lú strategy tẹ́ bá ti ní tẹ́lẹ̀. Now, tẹ́ bá wo market tó wà níbí náà, ṣe rí pé ní àtìsàlẹ̀ ń bí, ó gbéra wá sí òkè. Ìgbà tó fọ́ lọ sókè ń bí, ló ṣe? Ó fara kan bí, buy wọlé, àwọn èèyàn rà lọ. Ìgbà tó tún ṣe kí ni, tó tún fara kan bí náà, ló tún ṣe? Buy tún wọlé, ó tún lọ sí òkè, tó di pé ó wá sí ìsàlẹ̀. Now, níbí báyìí, àwọn position trader máa mọ̀ wípé ọjà yìí ti ń yíbọ̀ ní ìsàlẹ̀. Báyìí ni moving average ṣe ń ṣiṣẹ́. Lẹ́ẹ̀kan sí, tí ẹ bá fẹ́ lò ó, ẹ ṣọ́ra. Ìkìlọ̀ mi ni pé ẹ mọ̀ bí wọ́n ṣe ń ka market structure. Market structure máa ràn yín lọ́wọ́ láti lè máa mọ ìgbà tó yẹ kẹ́ wọlé àti ìgbà tó yẹ kẹ́ wọlé. Ìyẹn ń ṣe bullish market structure, ọjà tí owó ẹ̀ ń ga lọ sí òkè, tàbí bearish market structure, ọjà tí owó ẹ̀ tó ń kúrú tàbí tó ń jìn lọ sí ìsàlẹ̀. So níbí la máa wá sí mú parí sí ní orí moving average indicator fáwọn tó jẹ́ pé wọ́n fẹ́ mọ̀ bí ó ṣe ń ṣiṣẹ́. Lẹ́ẹ̀kan sí, èmi ò kí ń lò, raw price action lèmi ń trade. So tó bá wù yín láti máa ro fídíò ìbílẹ̀ wò, ẹ subscribe, ẹ like, ẹ share. Ẹ̀yin náà tó jẹ́ pé ẹ fẹ́ darapọ̀ mọ́ iléèwé wa, Mọ́kọ́lá ní ìlú Ìbàdàn ni a wà. Ẹ lè pè wá sórí aago tó wà lórí screen yìí. Ẹ lè chat wa up ní orí Telegram tàbí WhatsApp. Ẹ̀yin tẹ́ bá sí nílùú Ìbàdàn náà, tẹ́ ẹ sí ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ lè darapọ̀ mọ́ wa ní orí online class wa. Àǹfààní tẹ́ tún máa ní ní online class wa ni pé online interactive class ni, Zoom live class ni. Tá bá tó ṣe tán, a tún máa fún yín ní copy class yẹn tá a record. Ẹ tún lè gbé yẹ̀wò ní àìmọye ìgbà. A máa rí inú fídíò tó ń bọ̀. Ẹ subscribe, ẹ like, ẹ tún lè tẹ comment sílẹ̀ kẹ́yìn kí n mọ̀ àwọn èròǹgbà yín ní orí fídíò yìí. Ẹ ṣé.